Pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa tó ṣe ọdún yìí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, ẹni tó ọdún bá ti bá láyé, gbogbo akájọ ṣe kájọ dúpẹ́ ọdún ni, kájọ dúpẹ́ pé àwa láyé, àwa láyé. Àìdúpẹ́ ló gba ẹ̀yin olólùfẹ́ bàbá bẹ̀, tẹ́ ti ń sọ pé bàbá náà pé ó wà ń bẹ̀ nípa ká kọrin Saheed Òṣùpá, torí wọn làwọn fi wá bàbá bẹ̀ wá pé kán tún dá wa lára yá, wọ́n ṣe lọ́jọ́ sí kán tún fi orin ọba orin Saheed Òṣùpá kan fi dá wa lára yá, torí pé ẹ̀yin náà lẹ́ni ká wá wọn lọ, àìtún wá wọn lọ again, àti tún ti dé báyìí o. Bàbá, bá kí àwọn èèyàn.
Ẹ̀yin olólùfẹ́ wa, àgàgà ẹ̀yin olólùfẹ́ Olúfimọ́, Dr. Saheed Òṣùpá, ọ̀gá gbogbo wa nínú Olúfimọ́, ọwọ́ yín á máa ròkè o. Mo lẹ̀ kí gbogbo ẹ̀yin fáǹsì wa àtẹ̀yin olólùfẹ́ tẹ́ nífẹ̀ẹ́ sí mi bí mo ṣe jẹ́ pé mo sọpọlọ kalẹ̀ láti kọrin Dr. Saheed Òṣùpá bàbá àgbà. Ọlọ́run ọba á máa ràn yín lọ́wọ́. Gbogbo ibi tẹ́ ẹ bá tán, ibi tẹ́ ẹ bá rìn dé, ẹ̀ ní wówó tì, because n tó tó gbé mi wá ni pé orin Saheed Òṣùpá, ọgbọ́n pọ̀ ń bẹ, òye dẹ̀ pọ̀ ń bẹ. Ntí ọkùnrin bá fẹ́ mú, á mú. Ntóbìnrin bá fẹ́ mú, á mú. For example, ẹ wo inú marriage affairs yẹn, ṣe rí kókó inú orin òun lórin tó dẹ̀ kọ́yàn lọ́gbọ́n. Téèyàn bá fẹ́ yàwó, tíyàwó bá wà nínú ilé, kéèyàn bá ń play marriage affairs, á mọ̀ wípé ó bọ́kùnrin wí, ó bóbìnrin wí. Ṣé ẹ mọ̀, ẹ wo ibi tí bàbá ti sọ wípé ìyàwó dùn lọ sìngín o, òye ìyàwó dùn lọ sìngín tí mo bá láyà nílé, tá a bá dẹ́yìn mọ́ dòdò máa sinmi ìdàkàjẹ́, mo ti kúrò lẹ́gbẹ́ àpọ́n, mo ti dà láyà nílé. Màá sọ pé mo tọkùnrin o, òye màá sọ pé mo tọkùnrin, táyà bá jí mi pẹ́pẹ́, táyà bá jí mi lọ́gànjọ́ wípé ká ṣeré ọmọ, kò sórun mọ́, iṣẹ́ bẹ̀rẹ̀, ó tún di tilẹ̀ bá mọ́, lẹ́yìn oṣù bíi díẹ̀ sí ọmọ ti wáyé. Ṣé mọ̀, ẹ wo ibi tí wọ́n parí orin yẹn sí. Láàrin orin yẹn, òun ni wọ́n ti sọ wípé nínú orin kan tá ti kọ sẹ́yìn, wọ́n ní ìyàwó mi fẹ́ mi, mo fẹ́ pẹ̀lú ṣùgbọ́n ẹ̀. Bí ó bá fẹ́ mi pẹ̀lú ṣùgbọ́n mi, níbo ló máa fi ṣùgbọ́n mi sí? Ṣé ẹ rí àwọn evergreen record yẹn, bí Dr. Saheed Òṣùpá ṣe ṣe orin marriage yẹn, kò sí bí oní marriage tẹ́ ti lè play rẹ̀. Wọ́n wá kọrin kan nínú diary tó jẹ́ orin tó ní àpẹẹrẹ. Ṣé rí orin inú diary yẹn, tí kálukú bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, òun ló máa máa tọrọ. Wọ́n Dr. Saheed Òṣùpá tọrọ orin kan lọ́dọ̀ Ọlọ́run níbẹ̀. Tí n bá kọrin yẹn, ẹ̀yin gan ti mọ̀ pé orin náà èèyàn gbọ́dọ̀ máa tọrọ ẹ̀. Níbi àṣẹ orin yẹn sọ pé mo fẹ́ kọ́ láti mo rí ìbúkẹ́kẹ́ ju ànábì kan, Sùláìmọ̀nà tó fọlá ṣe kàrámọ̀ fún ọlá ìfẹ́jú kẹ̀kẹ́ títí tó dàgbọ́n òun gbẹ, kọ́mọ ádámọ̀ má wàá fọlá tèmi tọrọ, wọ́n ló ṣùpá kò sinmi kò dẹ̀rẹ́ abàmì ẹ̀dá jọ kí ló gbé jẹ tó jẹ́ katapílà ni, sẹ́mi bíríkì gangan ló ń lò ní, àbẹ́mi kan kéré òtán fi ń ṣe pílà ni. Ọ̀rẹ́ mi ọlọ́tí ló máa ń dá sáà kan, tó bá mu tí yóò tọ́ tí bá wọ bọ́ọ̀dì tán, á lóun ò ní kú sájé á di ń tèmi, bí bá fẹ́ kan sáké máa tún fẹ́ kan sóko ni. Bára ké bá sọ pé ti tèmi kọ́ mọ́, ará oko wá sọ pé wọ́n bàbá ọmọ mi, àlọ́mọ má jẹun gbọ́ débi kó máa bá mi sọ, wá ń bí sopàyàn fún mi ló fi ń ju feelings mi, àṣírí wo ló sọ ẹ́ di bùkátà mi, erémọdé mọ̀lẹ́ tí kejì ò gbọ́dọ̀ gbọ́ sẹ́nu tèmi tí ó bò gán lè tọ́jú àṣírí ni. Àwọn ayé ló sọ bẹ́ẹ̀ o, ayé sọ pé ò lè búra wa jẹ kásá máa ríre bára ṣe, èèyàn dùn kò ṣeé ya jẹ àǹfààní lọ súwà ni, àǹkú fúnra wa láyé ń bí ìjẹrẹsì ni, tá a bá gbà fúnra wa ló máa jẹ́ ká lè láṣepẹ́. Àwọn ayé ló sọ bẹ́ẹ̀ o, ayé sọ pé ò lè búra wa jẹ kásá máa ríre bára ṣe, èèyàn dùn kò ṣeé ya jẹ àǹfààní lọ súwà ni, àǹkú fúnra wa láyé ń bí ìjẹrẹsì ni, tá a bá gbà fúnra wa ò lọ́ máa jẹ́ ká lè láṣepẹ́. Àádọ́tọ̀ọ́dún mọ̀ ló ti joyè Adéyẹmí, Àtàndá Aláàfin bàbá kẹ́pẹ́, ikú bàbá yèyé bá mi Ọ̀bádéyẹmí. Àtàndá Aláàfin bàbá kẹ́pẹ́, ikú bàbá yèyé bá mi bàbá Adéyẹmí. Adéyẹmí ọmọ ọba Lámìdí Àtàndá, ìpínrìn lọ́ba Yusufu Àtàndá, alárìní bàbá yù lóde o. Adéyẹmí ọba ọba Lámìdí Àtàndá, ìpínrìn bàbá sọ láìwọlá, alárìní bàbá ẹ̀wù lóde o.
Ikú káàkan ọ̀tá, káàkan ẹ̀tù, káàkan ìkádé sí ọba Adéyẹmí o, Lámìdí Ọláyíwọlá. Káàkan ọkà, káàkan ẹ̀tù, káàkan ìkádé sí ọba Adéyẹmí o, Lámìdí Ọláyíwọlá, ọba gbogbo Yorùbá, ọ̀kẹ́wù jábẹ́lẹ̀ ojúgun tó yó tán o, tó yọkùn sẹ́yìn. Ọláyíwọlá. Káàkan ọ̀tá, káàkan ẹ̀tù, káàkan ìkádé sí ọba Adéyẹmí o, Lámìdí Ọláyíwọlá. Ọjọ́ ń pọ́ ọmọ jó, ọjọ́ ń pọ́ ọmọ jó, kòkòrò ń jẹ ọ́ lẹ́sẹ̀ wúyẹ́ wúyẹ́. Ọjọ́ ń pọ́ ọmọ jó, ṣìnkìnnì mi ní àfàìmọ̀ ni kò ní mọ́ra. Ọba Adéyẹmí, ọjọ́ ń pọ́ ọmọ jó, ọjọ́ ń pọ́ ọmọ jó, kòkòrò ń jẹ ọ́ lẹ́sẹ̀ wúyẹ́ wúyẹ́. Ọjọ́ ń pọ́ ọmọ jó, ṣìnkìnnì mi ní àfàìmọ̀ ni kò ní mọ́ra. Ṣe rí àwọn orin Dr. Saheed Òṣùpá, topic tó jẹ́ pé ni mo máa ń mú bẹ̀ tó jẹ́ pé ó lágbára téèyàn lè fi máa kọ́gbọ́n. Ẹ wo inú Gunshot, ó fi orin kan ṣàkàwé àwọn afibisólóore níbẹ̀ tó jẹ́ ọkùnrin àtobìnrin. Ó wá fàwọn ẹranko àyà ṣàpèjúwe nínú orin yẹn. Ṣe rí bó ṣe ṣàpèjúwe orin yẹn, ó yẹ kí téèyàn bá ṣèyàn lóore kéèyàn máa ṣe jẹ àjẹdúpẹ́ nínú orin náà. Ibi tó bórin yẹn ṣe lọ rè. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ lóko ẹni lọ́jọ́ sí lọ́jọ́ ọjọ́ kan takọ̀tabo àáyá wọ́n jókòó lóko, wọ́n dunnú pọ́n rí fàájẹ. Tán bá jẹ tán yóò tán lóko tán ti rí fàájẹ. Àwọn méjèèjì wọ́n á máa jó gbàǹtẹ́ á gbàǹtẹ́tẹ́. Ìyẹn ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ o, ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ lóko ẹni lọ́jọ́ sí lọ́jọ́ ọjọ́ kan takọ̀tabo àáyá wọ́n jókòó lóko tán wọ́n dunnú pọ́n rí fàájẹ. Tán bá jẹ tán yóò tán lóko tán ti rí fàájẹ. Àwọn méjèèjì wọ́n á máa jó gbàǹtẹ́ á gbàǹtẹ́tẹ́. Ṣẹ́wárẹ́ yìí àkọ́ àáyá tán bá jẹ tán yóò tán lóko tán ti rí fàájẹ. Àwa ní kó lóko má ṣe kú, kó lóko má ṣe rùn, bó bá di wo yíyẹ tó ń bọ̀, a tún máa róko, a tún máa rí jẹ jù bẹ́ẹ̀ lọ. A tún máa lè jó gbàǹtẹ́ á gbàǹtẹ́tẹ́. Àní ṣẹ́wárẹ́ yìí àkọ́ àáyá tán bá jẹ tán yóò tán lóko tán ti rí fàájẹ. Àwa ní kó lóko má ṣe kú, kó lóko má ṣe rùn, tó bá di wo yíyẹ mi, a tún máa rí jẹ jù bẹ́ẹ̀ lọ. A tún máa lè jó gbàǹtẹ́ á gbàǹtẹ́tẹ́. Ṣẹ́wárẹ́ yìí ààbò àáyá kò bìkítà kí n tó da kó bàjẹ́. Tán bá jẹ tán yóò tán lóko tán ti rí fàájẹ. Àwa ní bóró lóko kó kú, bówó lóko kó rùn, bó bá di wo yíyẹ mi, a tún máa róko bomi lọ. A tún máa lè jó gbàǹtẹ́ á gbàǹtẹ́tẹ́. Aṣọ olóko gbọ́hùn táwọn àáyá ń wí. Ọ̀rọ̀ ìdólóko ló bá fọkàn sọ wípé kò sí ní tó pọ̀ jù kájẹ́ lára èèyàn rárá. Ó ní níwọ̀n gbà téèyàn bá ti dàjẹ́ dúpẹ́. Lọ́ba gbébọn ló pa ààbò àáyá. Ó lálájẹsẹ́ ni ó yẹ kó lè jàjẹ́ mọ́. Aṣọ olóko gbọ́rọ̀ yẹn. Aṣọ olóko wípé kò sí ní tó pọ̀ jù kájẹ́ lára èèyàn rárá. Ó ní níwọ̀n gbà téèyàn bá ti jàjẹ́ dúpẹ́. Lọ́ba gbébọn ló pa ààbò àáyá. Ó lálájẹsẹ́ ni ó yẹ kó lè jàjẹ́ mọ́. Òwe Yorùbá lójú tó dilẹ̀, òun ni ro rẹ̀ sọ. Yorùbá kan náà ló tún padà sọ wípé àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ ń pọ̀ sí i. Ìyẹn ni pé ní kàdúkà lọ̀rọ̀ ayé. Gbogbo ṣùkúkà ọmọ ẹ̀ka ètè tabakáládì ẹ̀ka tún máa ṣàánú sí i. Ṣẹ́rí orin yẹn, ó kọ́ yẹn lọ́gbọ́n pé èèyàn gbọ́dọ̀ fi bí sólóore. Téèyàn bá ṣe é lóore, jẹ́ kó mọ̀ pé o ṣoore débì kan. Ṣẹ́ mọ̀ ilé ayé wa yìí ó gbẹgẹ́. Ṣẹ́ rí gbogbo orin Òṣùpá tí mò ń kọ yìí, mo fi ń kọ́gbọ́n ni. Because tí n bá ti gbọ́, inú mi máa ń dùn. Àìmọye ìgbà míì tó jẹ́ pé tí n bá wà nínú ilé, tí n bá wà kọ́rẹ̀, màá lọ gbọ́ palmitation tó ṣe, tó sọ wípé mo dúpẹ́ mi, mo dúpẹ́ pé mò ń bẹ, ọpẹ́ rírí jẹ, ọpẹ́ lílọ bíbọ̀ mi, gbèsè ọpẹ́ tí mo ti jẹ yín pọ̀ gan. Ta ló ní mí, ta ló lórin tí mò ń kọ?
Ta ló ní ìmọ̀ tí mo kó jọ pọ̀ tó dògo? Adákẹ́dájọ́ ayé ẹ̀dá o, àṣẹ̀dá ayé, ọba fúnni nígbà tá ò ní, ọ̀fẹ́ nìkan dígbẹ́ ní ọba àlà funfun gbò. Ègbè lẹ́yìn ọmọ òrukàn o, ègbè lẹ́yìn ẹ̀yìn ẹ̀ní dá lóró. Ta ló ń bínú tọ́bọ̀ lọ́hùn ò bá bínú? Ta ló ń sọ̀rọ̀ tọ́bọ̀ lọ́hùn ò bá sọ̀rọ̀ o? Àlùwàyà ni ẹja máa ṣe fàájì lọ. Sẹ́rí gbogbo àwọn orin yẹn tí n bá ti gbọ́, inú mi máa ń dùn. Mo dẹ̀ máa ń ṣàdúrà fún gbogbo ẹ̀yin fans Òṣùpá tẹ́ ẹ gbọ́ ohùn mi, tẹ́ ẹ dẹ̀ ń béèrè fún mi. Inú mi dùn láti jẹ́ wípé ẹ fà mí lọ́wọ́ sókè, ẹ dẹ̀ ràn mí lọ́wọ́, because lórí lẹ́kọ̀ọ́ orin Òṣùpá, gbogbo yín ni mò ń kí, tí mo tún ń forin Saheed Òṣùpá kí yín wípé sóre sóre má foré lẹ̀ o, sóre sóre láyé má foré lẹ̀ o, orí ògbẹ̀yìn ẹ̀yẹn sá máa ṣe ní ìṣó fọ̀rọ̀ làgbà tó forí gbọgbẹ́ máa ní tí ò sinmi oore ṣíṣe tó sì ń ṣe aṣínwín igbó kà pẹ̀lú wèrè ọjọ́. Aṣínwín lòun onítọ́kọ́ ń jọ kẹ́kàn lọ, wèrè lòun ò gba chẹ́ǹjì pọ́kẹ́ mẹ́jọ lòun àròkọ́ ọ̀làjà kẹsàn-án lọ́rọ̀ yìí ò tó jà mọ́. Ó wá gbọ́kọ́ ó sọ kẹ́ẹ̀kan ò fáṣínwín, ó gbọ́kẹ́ mẹ́jọ lọ́wọ́ wèrè ọjọ́, ó yọ̀kẹ́ kan ó fi méje ṣèrè jẹ́. Lójoojúmọ́ bọ́n ṣe nájà kẹsàn-án nìyẹn, lọ́làjà bàlà ló bá wá gbàbẹ̀ dolówó. Ọ̀rọ̀lẹ́ ayé nìyẹn ní tó jẹ́ pé kí lọ́mọ máa jẹ lójoojúmọ́ ló pàyà ẹ̀, lẹ́yìn ikú ìyá ẹ̀ ó sókú ìyá ẹ̀, wọ́n ní ó ṣe sàárà kó tọ́jú ìyá ẹ̀. Ẹ̀wà golo kan péré lásán ló fi dín kàrà ní màmá tó jẹ́ pé kí lọ́mọ jẹ mà ló bá kú. Ṣùgbọ́n pálára ò igun pa ó mà níyè kan tábàárọ̀mọ tó jẹ́ pé kò jìyà rí, wọ́n tó lé bẹ́ẹ̀ bá ọmọ ọ̀fẹ́ ló gbáyé. Wọ́n jẹ́ kó yé wa wípé ọmọ dádì ni, kò wọ́n sùúrì wípé ọmọ mọ́mì ni. Tán bá rí gungun tí ò lùhò, akin ọmọ sangiri làgìrì ní ẹ́. Wọ́n jẹ́ kó yé wa pé ṣiṣẹ́ ṣiṣẹ́ máa ní, àti kékeré ẹ̀ wá lọ́mọ ti ṣọ́ọ̀gù gan. Tán bá ní mọ́ ya péyà o, tán bá ní mọ́ ya péyà tó dá síta kíáfù gan. Fogún ẹ̀gbárí níbikíbi yóò wà pa. Wọ́n jẹ́ kó yé èèyàn kó yẹ ká mọ yìí ń ta ní, kó tó di pé ó di tọmọ ẹlòmíì ni.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n látẹnu bàbá bẹ̀. Ẹ má jẹ́ ẹ wá ní ká tú bàbá bẹ̀ lẹ̀ àní kúnbi ẹ lágbọ́dọ̀ lọ. Bàbá bẹ̀, ah, irú fóònù wo lẹ́ ń lò yìí? Ẹ jẹ́ ìwọ ẹnu ẹ jẹ́ ìwọ ẹ jẹ́ ìwọ. Ah, tana sọ́bẹ̀ lélẹ́yìí, kí ló dé? Ẹ jẹ́ ń wojú ẹ̀.
Ojú ẹ̀ rí o.
Odidi bàbá bẹ̀, ah, irú fóònù wo lẹ́ ń lò yìí? Ah, fóònù tana sọ́bẹ̀ Tecno 2000. Ẹ ah, ọ̀gá kíláwé sún bàbá bẹ̀ báyìí o. Bàbá bẹ̀, àyà àwọn olólùfẹ́ Òṣùpá náà, àwọn náà máa ra fóònù fún yín. Àwọn olólùfẹ́ ọba orin ẹ, kódà tó ń fi sẹ́lótèpù mú ẹ̀jẹ̀ wẹ̀yìn. Ah ah, táwọn ẹ̀kọ́ bàbá bẹ̀ ló fi sẹ́lótèpù mú fóònù báyìí.
Ó ga o.
Ẹ ẹ ó ti ṣe ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ ni ó ti ṣe ṣe, bàbá wa Ògúnwùsì àná ó ti ṣe ṣe. Mo máa pé àwọn olólùfẹ́ ọba ní Saheed Òṣùpá tó ń wo fídíò yìí, ẹ wọ́n á ṣètò bí fóònù mi ṣe máa dọ́wọ́ yín. Ẹ àkáǹtì nọ́mbà yín àá fi sójú kínní, àdẹ́bí fóònù nọ́mbà yín sí i. Arọgbẹ yín olólùfẹ́ ọba orin, ẹ jẹ́ ara fóònù fún bàbá bẹ́ẹ̀ o. Fóònù 2005 náà bàbá bẹ́ẹ̀ ń lọ o. Fóònù yẹn kan ti wá lẹ̀, wọ́n ti lẹ̀, wọ́n ti lẹ̀ gbogbo àbẹ́ẹ̀rí sẹ́tìrì pépà ni ẹ sẹ́lótèpù bàbá fi lé fóònù. Ẹ jẹ́ ká ṣèrànlọ́wọ́ fún bàbá bẹ́ẹ̀. Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá kápá láti ṣèrànlọ́wọ́ fún náà ni ẹnìkejì rẹ̀. Bó jẹ́ fóònù tuntun ẹ fẹ́ rà fún wọn, ẹ pè wọ́n, ẹ mọ ọ̀nà bí wọ́n ti fẹ́ rà, ẹ wọ́n á rà. Bó dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ sẹ̀ǹdínwó náà ni, ẹ fọ́ sínú àkáǹtì nọ́mbà wọn. Ká tún máa lọ, ẹ bá kí àwọn èèyàn ká máa lọ lé wa.
Ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo yín mo kí, gbogbo yín mo kí, ẹ kú àdúrótì mi. Ohun Òṣùpá gángan ni mo fi kọrin. Ọwọ́ yín á má ròkè bọ́wọ́ lá Ọlọ́run ọba. Òṣùpá Sáyídì mi, ọba ńlá nínú onífújì, olúfìmọ̀ olúfìmọ̀ àkọ́kọ́, mọ́tàgbàmọ́lẹ̀ bàbá onísùlíàtù mi. Àsùngbàgbé wọn ti ní kò ní kàn ẹ́, gbogbo olúfìmọ̀ wọn ti ní kò ní bàjẹ́. Gbogbo yín ni mo kí o. Ẹ ṣàánú fún mi o, ẹ ràn mí lọ́wọ́ kémi náà lè dé òkè. Orin Saheed Òṣùpá, ẹ jẹ́ kó gbé mi lárugẹ. Mo ń ṣàdúrà fún ọba orin Saheed Òṣùpá, Dr. Saheed Òṣùpá, wípé àṣejèrè ni wọ́n ó ṣe, torí òkè òkè lẹ́yẹ fọhùn. Tẹ́ bá dé láti ìlú Canada, gbogbo orí tágbára yín bá ká, Ọlọ́run á sọ yín dé. Gbogbo oore níwájú, oore lẹ́yìn tiyín ló máa jẹ́, àti gbogbo àwa olólùfẹ́ Olúfimọ́ fans club.
Àní tí àní tẹ́ àṣejèrè ni gbogbo wa máa ṣe o. Ẹ̀ bá rí wálé láti ìlú òyìnbó tẹ́ wà, ẹ̀ dé láyọ̀. Ọlá wa ọlá aláwòlà wà láàkó ata ilá bìlà aliyu asim.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.